Ìwà pẹ̀lẹ́. Mo tutù lójú lóòótọ́, àmọ́ mo gbóná jọin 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 nínú. Ẹni bá kọlù mí, ó kọlù wàhálà, ó kọlù jọ̀gbọ̀n. Pàápàá jùlọ, ẹni bá bá èmi fi àyà lu àyà, onítọ̀hún kọlù ọ̀ràn, ó gbé, ó dáràn.
Èmi Ọ̀jájá, Ọ̀jájá ni mí tí ń já wọn láyà. Èmi ọmọ ikú orí àkọ́kọ́ tẹ̀tẹ̀ rẹ̀ ó jẹ́ fún akọni ìyanjú lórí ọmọ àgbà tí yàrá wọn. Ọ̀jájá òkúta ni mí, òkúta ni mí. Ẹnikẹ́ni tó bá gbà mí láyè nínú ayé rẹ̀ kò tún jẹ́ èèyàn mọ́ láéláé, kò tún sórí rẹ̀ mọ́ láyé. Èmi ni Olúgbògi àjànàlúfẹ̀, ọkùnrin rárá tí wọ́n bí omi, ọkùnrin àtàtì rárá tí wọ́n tó lùfẹ̀lẹ̀ pálọ́ní balẹ̀kùn nígbà tẹ́kùn sọ́kùn pọ̀n wọ̀ láṣẹ lẹ́nu ifá lóde ọlọ́kí láṣẹ lẹ́nu èyí tí mo wí yìí kárọ̀ lọ́mọ.
Bolúbọ́bẹ́ kira ẹ̀, tẹ́rẹ́tẹ́rẹ́ kira ẹ̀, tọwọ́rọ̀ fúnra kira ẹ̀. Èmi ìgbàgbé, wọ́n wá yá yìí, èmi náà kú o. Mo dún, mo pariwo. Torí pé kúrì kì í dárò. Ikú a máa jẹ tiẹ̀, tẹ́rù a máa jẹ tiẹ̀. Gbídágìrì bàkàbàdà bọ̀ ògiri, ìdágìrì wọ́n pè. Kòtò kìlìwò kí o gbọ́dọ̀ mú ní lẹ́ẹ̀mejì. Bẹ́ẹ̀ yẹn bá kẹsẹ̀ bọ́ra. Ẹni kọ́lùwà rẹ̀ ọ́ fẹ́ sọ̀sẹ̀. Bọ́ bá kọ̀ tí ó fẹ́ sọ̀sẹ̀ fún àmúlò àṣẹ.
Gẹ́gẹ́ bí ẹ̀yin kan ṣe mọ̀ wípé kò sí ọkùnrin tí ó máa fi ojú kàn mí tí ò ní ìwù kó bá mi ní àjọṣepọ̀, ṣùgbọ́n ọjọ́ tí ó bá gbìyànjú láti fi agídí bá mi ní àjọṣepọ̀, ó ti bá kún mulẹ̀ nìyẹn. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀, àfẹ́ni tó bá kàn mí nínú mi láti fún ṣe lóko. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé olójú kòkòrò làwọn.
Ojú kòkòrò yẹn gan ló máa ń tì wọ́n wọnú kòtò. Òun ló máa ń fún èmi ìkà tíṣẹ́ mi máa fi rọrùn láti hùwà ìkà fún wọn. Mi ní fún wọn láyè láti ṣe oore fúnra wọn débi pé wọ́n á ràn wọn lọ́wọ́ kí èkà lè gba ìjọba lórí ayé wọn. Ó má di ìpàdé méjì tí Bìlísì àti ikú tí wọ́n ti wá sí ìpàdé. Kí ló ṣẹlẹ̀?
Ikú ránṣẹ́, ó ní àwọn tó wù fẹ́ mú kúrò lọ́nà ní oṣù, ó ní wọ́n pọ̀ lọ jàǹtìrẹrẹ, wọ́n pọ̀ lọ bìbà. Àmọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ló wà lọ́rùn Bìlísì. Iṣẹ́ yóò ṣe iṣẹ́ tó lè yanjú kíákíá àti kákún lọ́wọ́ ṣiṣẹ́. Torí pé ọyẹ́ mú ọyẹ́ òṣèlú ìrì ìsẹ̀ ìrì òṣèlú lókè. Akọ àparò ló gbé lórí lọ́lọ́lọ́ lórí lọ́dún ọlọ́sìn ajéwèwò níjọ́ tí ọlọ́rẹ̀ gbalẹ̀ bàbá rẹ̀. Ó nílẹ̀ bàbá mi, ó ní lọ́dún, ó ní màá gbà ẹ́ màá sáàgùn.
Àmọ́ àwọn tó pera wọn ní òjíṣẹ́ Ọlọ́run, gálígálí wọn ti ń pọ̀ jù lẹ́nujọ́ mẹ́ta yìí.
Mo ní iṣẹ́ tí wọ́n ni wọ́n ṣe, àmọ́ èyí tó bá dẹ̀ra lẹ̀ nínú wọn, funfun làwa ó fún gbẹ. Àní funfun làwa ó fún gbẹ torí pé aṣọ funfun ti pọ́jọ́ lọ́jọ́ ní funfun làwa funfun ọ̀kẹ́rẹ́ gbẹgbẹ tí mẹ́wàá wà ń bọ̀. Ṣọ̀gbọ́n ló lérí, òrìṣà ló lérí, Ṣàngó ti mú lọ́tọ̀ ń bọ̀.
Ibùgbé la ibùgbé ibùgbé ọlásàdàlà haleka alasada ibùgbé ibùgbé rọ́bì balẹ̀ka la
Èmi ni kú, ikú ni mí. Lékílé tí mo bá wọ̀, ariwo gbé, ẹkún, ìpáyín kékeré. A sì máa sunkún nínú ilé náà. Ọjọ́ kíjọ́ tó mi ènìyàn bá fojú kàn mí, ọjọ́ náà nínú ọmọ bẹ́ẹ̀ dòkú. Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ọwọ́ mi ti rìn lórí ẹni tó nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ọwọ́ mi ti rìn lórí ẹni tó nílẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, ilẹ̀ yìí ó yẹ gbọ́.
Ẹ bá sa o, ẹ bá sa o. Ah, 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 go ah, bákan lèmi o. Ọ̀gá mi, mo fẹ́ rí ẹ̀jẹ̀ ní Ọ̀yọ́. Ọ̀gá, ọ̀gá, ọ̀gá mi.
Ṣílẹ̀kùn náà.
Àbúrò ló ń jẹ.
Ẹ ṣí gate, à ń jáde.
Ọ̀gá mi, ojú ò ní tì í.
A ní kẹ́yìn máa pè mí lọ́gàá yín mọ́. Èmi kò mú gbà yín síṣẹ́ o. Ṣé mi ní dáàdì ni?
Ẹ wá gbà mí. Bí ìbá pè lọ́gàá, ta ni ìbá tó pè lọ́gàá? Ẹ mọ̀ ní ríra yín kù láyé. Ẹ̀yin ọmọ gbọ́dọ̀ àwọn Yorùbá mọ̀ sọ pé ewúrẹ́ ní ọ̀gá ẹni, ọ̀gá ẹni ni bàtà ẹsẹ̀ ọ̀gá ẹni, ọ̀gá ẹni ni ká tó wá sọmọ bíbí inú ọ̀gá. Ọ̀gá lèmi ọmọ pè, ọ̀gá lè mọ̀ pé ẹ dàbí pa ọ̀gá lẹ́yìn. Ẹ ọ̀gá, ká mọ́ fọ̀rọ̀ ẹlẹ́sẹ̀, mo mọ̀ pé ń jáde lọ ni àbí? Ẹ dàgbọ́, tẹ́ bá ti ń bọ̀, ẹ ṣe bá mi ya Italy.
Ẹ Kí ló pé?
Italy.
Italy?
Kí n ti.
Ó ṣe sọ pé France. Italy.
Ẹ wò ó jẹ tí wọ́n tà ní Italy ní ẹbẹ́ mi rà.
Àtòrí.
Ẹ kẹ́kẹ́ kọ́ kàn tiẹ̀ gbádùn ayé mi. Italy.
Ẹ má wọrí, ẹ sílẹ̀.
Kí ló wí?
Mo ní bẹ́ẹ̀ ni ti ń rí.
Ẹ Italy ni o bá rán létí o. Ọ̀pọ̀ ká lè gbàgbé o.
France ńkọ́?
Ẹ bàbá ara French bọ̀ ni. Bóyá àwọn ọmọ tí mo wí. Don't forget my appointment. Don't forget my appointment. Don't forget my appointment. Gbogbo ara lè jọ̀gà. Tẹnu kólóńbó, tẹnu kólóńbó. Gbogbo ìjọ̀gá ni. Ẹ má ra mọ́ o.
Nǹkan tó ń sọ yé mi. Ọ̀rọ̀ contract side engineer Gbéjẹ́ ló fi sí o. Decision àwọn board as of ìrọ̀lẹ́ àná, engineer Gbéjẹ́ ló favour o.
Àbí báwo? Kí ni nǹkan tó wà nínú proposal tó sọ mi? Kí ni nǹkan tó wà nbẹ? Kí ni quotation ẹ̀ tó le tó yẹ tẹ́ pé ó fi wá gbé fún?
Ẹ ṣe ẹ̀ tí ẹ wàá mọ nǹkan tó ń ṣe àwa. Ṣé ẹ mọ̀ pé tí contract bá bọ́ sọ́wọ́ tiyín, ìwọ̀nba supplies kéékèèké kan tẹ́ máa ń fún wa tá a fi ń rí dọ́gbọ́n tọ́jú ìyàwó àtàwọn ọmọ, òun ló ń jẹ́ káwa tiẹ̀ tún máa.
Àbí?
In fact, àwọn tó kù wọn ò gbà rárá, engineer Gbéjẹ́ náà fẹ́ tẹ̀lé o.
Wọn kankan ìwọ ilé ìsìn orí inú oríta ilẹ̀kùn ní ẹ báyìí sìn.
Bẹ́ẹ̀ni.
Kí ló rò pé mo lè ṣe tí kìíní yẹn máa fi sọ́dọ̀ tèmi?
Yorùbá wá suggest torí mo ti ń rò tẹ́lẹ̀ bọ̀, mi mọ bó ṣe máa rí lára yín. Ṣe rí, tẹ́ bá lè bá engineer Gbéjẹ́ sọ̀rọ̀, tẹ́ ẹ jọ negotiate, bó jẹ́ lórí percentage bọ́n tó ti pé àwájú ni kó jẹ́ pé ẹ̀yin lẹ máa gba gbogbo contract yẹn. Tẹ́ bá lè bá sọ, àìmọye contract tó ń wáyé tẹ́ máa ń forgo fún, tẹ́ máa ní kó lọ ṣe náà, eléyìí ó gbọ́dọ̀ filẹ̀ fún yín kẹ́ ṣe.
Mi ò ronú sí kan tó sọ ṣá. Àmọ́ tó dá ló mú wá tí máa ṣe máa gbégbèsè lórí ẹ̀ ní kíákíá, máa kàn sí tó tí bá bọ́ sọ́dọ̀ mi, ẹ̀yin náà mọ̀ mí, ẹ mọ̀ pé mi dá nǹkan jẹ.
Better, Èyí rárá rárá, àìmọye tó jẹ́ pé àwa gan fi ń díra wọn náà ni.
Gbẹjẹ gbẹjẹ gbẹjẹ.
Ah, babe, sori èní lè ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Sórí gbogbo styles tí mo mọ̀ pátápátá nílé ayé, òun ni máa ṣe lórí bẹ́ẹ̀dì.
Irọ́ ni o.
Gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé èmi àtọ̀gá mi ní ọkọ tiẹ̀ pé à ń travel and 4 days la fẹ́ lò. Sórí gbogbo 4 days yẹn tí mo fẹ́ fi mix ẹ̀, ibi báyìí mo gbọ́dọ̀ ṣe lé ní.
Èmi gan ready fún ẹ.
Wow!
Màá túraká fún ẹ. Màá bọ́rálẹ̀ fún ẹ.
Ó pọ̀.
Màá gbé mi rìn ju bó ṣe ń lọ. Wo baby, baby, jẹ́ kí wọ́n sọ nǹkan kan fún ẹ. Àmọ́ 4 days tẹ́fẹ́ lò yẹn gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìgbàlá máa bẹ̀rẹ̀ sí fóònù lẹ́yìn mú kiri. Pa bọ́lá ẹ̀dẹ̀ wà báyìí, a sì fẹ́ lo 8 days, a sì fẹ́ lo 10 days náà ní rí yín pé kẹ́ ẹ dé bọ̀rọ̀ mọ́. Èmi ò dẹ̀ ní like ẹ̀.
Babe, ṣé nǹkan tó ń insinuate ní sí ni pé o máa miss ọkọ ẹ̀ ní ọ̀gá tèmi, àbí? O ti miss àti travel, o ti miss ẹ.
Wo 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 gógó ni mo fẹ́ miss.
Really?
Ń ṣe ọ̀gá, yeah!
Èmi?
Ọmọ pé màá miss ẹ gan ni.
Wow! That's my baby!
Miss ẹ, baby, màá miss ẹ now.
One more thing, babe. Sórí Daniel, ìyẹn ọmọ tiẹ̀. Mo rí, mo ti suspect one or two things these days. Mo rí pé ó ti move closer sí mi gan ṣe ti tẹ́lẹ̀ lọ. Mo dá rò pé ṣé kàn ṣe bó ti ń suspect pé nǹkan kan fẹ́ máa ṣẹlẹ̀ láàrin màtí.
Kí ló ń rò?
Ọmọ mi kò ní time. Ọ̀n pé láti lè ó láìkẹ́. Ó dẹ̀ wò pé ya ẹjọ́ tó fẹ́ pé nǹkan tó máa fi jù ú lọ kò lè pọ̀ ló ṣe ń fẹ́ close mi pé kó lè máa bẹ́ẹ̀ ṣeré. Gbogbo yẹn má jẹ́ ká yẹ ẹja, ṣùgbọ́n ọmọ mi ni.
Ẹrú ti bẹ̀ mí ní ọmọ mo rò pé bóyá ó ti ń rí pé nǹkan kan ń ṣẹlẹ̀ kó wá kàn lọ domi gbóná lé mi lórí jọ́kọ̀.
Kí ni go àlàyé?
Ó yá, yá, yá.
Ah, ọmọ eré gidi ni o.
Abẹ́ ti da sísì nínú ìbò ẹjọ́ nítorí Ọlọ́run. Bá ń pín kò lè kàn yín. Ẹ̀ ń ka ilé.
Ṣáà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣáà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ayé tó.
Ẹ̀ka kọjá, ẹ̀ka kọjá.
Ok, no problem.
Àbùdá mi, Ọlọ́run ní jẹ́ bí láyọ̀ yín wà.
Ok.
Okolo ni mò ń wá. Mo ń bọ́ ọ nine nine nine. Kò mú ó yá.
Ó yá.
Ó yá, ẹ̀ka bá. Bí ẹ ṣe máa máa rákòrò bí aláfiṣe nìyẹn. Ẹ yé ṣòjòrò lórí burúkú mo máa pa yín tẹ máa kú fínfín dànù dànù. Ẹ má gbà àti gbé bàbá rẹ lé. Ó yá, ó yá, kẹ́ ń tá dànù. Kó sì dànù. Bó ṣe wà yìí, máa nà tí ń ta ayé yín máa bàjẹ́. Ah, sorry. Màá ṣá, màá ná yín fọjọ́ pé orí yín máa.
Dúnà dúnà dúnà, Bọ́láńlé. Ṣé nítorí pé mi àti ẹ ti jọ ń play ludo sí ló fa àrífín? Àbí ló fa àrífín, Bọ́láńlé? Torí pé àti jọ ń ta ludo pọ̀, mo ti ṣàgbàdo mọ́dì, mo ti di aláwàdà adìẹ. Àbí?
No, bọ̀dá mi, ṣé yóò gbọ́dọ̀ bá yín ṣe? Èmi kọ́ mi ṣáà wà responsible for misfortune ayé yín. Mo ní èdè ìranjú ẹ̀ ń fọ́tọ̀ ìràn parí èdè ń pọ́n.
Mo ranjú.
Kí ṣé mi mo wà responsible for misfortune ayé yín? Ṣé bí ayò lanta mo kàn ní màá pa yín dànù páyé yín máa bàjẹ́ yín omi ìgbà yín máa bàjẹ́ náà. Ẹ pẹ́nu dé bọ̀dá mi, ludo là ń play.
Ah, Bọ́láńlé, yes, ó ti yé mi. Níwọ̀ Bọ́láńlé tó jẹ́ pé màá ní kó gbé òkúta dání, kó káwọ́ sókè. Ìgbà míì mo lè ní kó gbé gòdà ní tó bá ti ṣe tí màá discipline yẹn. Ó wá di pé torí pé mo ń wò pé wọn náà ti di big girl bọ̀ díẹ̀ díẹ̀ sìn tí mo ti ń treat ẹ gẹ́gẹ́ bí wípé òkè o àti jọ ń tóra wa bọ̀ díẹ̀ díẹ̀ ló wá fakùn máa ṣe mi jábàjábà bá mi sọ̀rọ̀ tó mò ń bá ẹ ta lúdò, àbí?
No, bọ̀dá mi, má bínú, ṣé ẹ ṣe history in school ní Dunamadibalemi 1, Saheed Yazan Namadibalemi 2? Torí ẹ̀ ń sọ history, ẹ wo bọ̀dá mi, ìtàn mà nìyẹn. Bọ́láńlé ti dọmọge mọ́ yín lọ́wọ́, ìtàn ni.
Òkè, torí pé o ti wá dọmọ gẹ́sìn, o gbọ́dọ̀ máa rí bọ̀dẹ̀ fin, àbí?
Mi ì rí yín fi à ń ṣeré, à ń tayò ni nà.
Ọkùnrin máa ti máa pẹ́ bó ṣe wà yìí o.
Ẹ máa gbọ́rọ̀ burúkú.
Ló ń gún ẹ gọ́rọ̀gọ́rọ̀ yẹn o.
Kẹ́kọ̀ọ́ bá ti sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ máa sọ pé ọkùnrin dẹ̀ ti ń pè mélòó la fẹ́ kànú èèyàn àdípele wọ́n pọ̀ tán pé àwọn tó jù yín lọ bọ̀dá mi, torí pé àkànjọ jẹ́ family ni àwọn tó jù yín. Bọ̀dá mi, ẹ̀ stop, egbin lẹ̀ ń wò yìí, egbin ni mí.
Bẹ́ẹ̀ni,
Ìràwọ̀ òwúrọ̀, mi ò ń ṣe èṣù ṣàbọ̀ tìràwọ̀ mi, morning dew.
mo rí morning dew ìyẹn máa ń wọ̀ aago 12 ọ̀sán ní ìràwọ̀ yẹn máa ń wọ̀ èyí tó bá ìràwọ̀ òwúrọ̀. Ó gbọ́, ìràwọ̀ òwúrọ̀ so tó ń pera ẹni ìràwọ̀ òwúrọ̀ tí inú ẹ ń dùn, ọ̀dẹ̀ mo lọ́kùnrin á ti máa pè inú ẹ ń dùn, àbí?
Ló yẹ kí inú yín máa dùn yín náà pé ìgbín làbúrò yín ọ̀kín. Kọ́ń báyìí lọ́ba láwùjọ àwọn òkúta, kọ́ń ni mí nà.
Ọ̀kìn ọlọ́jà ẹyẹ, ṣáà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó gbọ́, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, má dẹ̀ torí pé mo bá ẹ tayò kò stupid tàbí kò stubborn, ó gbọ́, don't be rude, ẹ́.
Ẹ má bínú. I'm sorry.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ orí bá ṣe ń sọ̀rọ̀ lọ yẹn, ìgbà tí mo sọ̀rọ̀ yẹn débi wípé ọkùnrin á ti máa pè ẹ́, ó jẹ́ kí n rántí nǹkan kan.
Kí ni?
Now, ọjọ́ tí mo wá sí chọ́ọ̀chì yín yẹn tí mo fi bá yín ṣèsìn, by the time tá a parí sáfìsì yẹn, ọmọbìnrin kan ó wà ní ẹ̀yìn ọ̀dọ̀ ẹ gangan. Ìgbà tá a ṣe tán, ó ń bi ẹ́ léèrè pé ṣé o ti ń lọ ni, ìwọ náà wá ń dá lóhùn pé o ti ń lọ. Ọmọ yẹn wọ̀ mí lójú, mo fẹ́ fọ́mọ yẹn.
Ṣé mo ti ń lọ ọmọ? Báwo lè rí gangan náà?
Ó mọ́ra báyìí, ó ga, ó ga, ní sọ́sì ga jù ẹ lọ dáadáa.
Ẹ̀yin bọ̀dá mi, ṣé kìí ṣe ọjọ́ Sunday tẹ wá torí church tó wọ́n fẹ́ pín nǹkan fáwọn newcomer tó bá ṣẹ̀ṣẹ̀ dé yẹn?
Gbẹ́nu ẹ sọ̀rọ̀, àsọ̀bàjẹ́ pọ̀, àsọ̀bàjẹ́ pọ̀.
Nínú kí lè rántí ni?
Kò ń ṣe torí nǹkan tó fẹ́ pín fún ní kọ́mà ni mo ṣe wá. Mo wá sí ṣọ́ọ̀ṣì ní.
Ó ga àbí Túnráyọ̀?
Túnráyọ̀ mo fẹ́ fẹ́, jọ jẹ́ kí n fọmọ yẹn. Ọmọ yẹn dáa jù, ó wù mí jù.
Àti fẹ́ Túnráyọ̀ kọ́ ni problem, but problem tó wà ń bẹ̀ ni pé mi ò mọ̀ bóyá ìyàwó alàgbà ni Túnráyọ̀.
Kò fẹ́ dáfá alàgbà yín, ayé alàgbà yín fẹ́ bàjẹ́ ni.
Ah, kí ló dé?
Wọn alàgbà yín nìkan ló wà láyé ni. Dùnà má bínú, jọ ṣé ìyàwó kejì ni àbí ìyàwó kẹta àbí ìyàwó kẹrin?
Bọ̀dá mi, ẹ má máa tó àwọn nǹkan tí ó kàn yín mọ́. Mo ní mi ò mọ̀ bóyá ìyàwó alàgbà ni.
Wo bí màá tú àmà ọ̀rọ̀ alàgbà yín wà ń ta. Àwọn ọ̀rọ̀ pásọ yín àwa ń gbọ́ ń gbòòrò dáadáa, mo mọ̀ ọmọ ayé ni. Kó fi yẹn lẹ̀ o, kó má tún pàlè lé yẹn o. Irú kí nìyẹn? Ìwọ gan pàápàá gan wo gan o mọ̀ pé ọ̀dọ̀ ara lé ẹni lèèyàn roko sí. Ṣé o mọ̀ pé ọ̀dọ̀ ara lé ẹni lèèyàn roko sí? Now, ṣé irú ọmọ yẹn sì ká ní wọ̀ bá mi bá sọ̀rọ̀ tí mo fẹ́ yẹn, tí mo tó di ìyàwó mi, ṣé kò ní pay wọ náà? Ṣé bó ṣe jẹ́ pé wọ́n lòun tó ń jẹ fún mi yẹn, ṣé wàá pay ẹni? Now, tí ó bá ṣẹlẹ̀ pé o dàgbà jù báyìí lọ, tó wá di pé o lọ sílé ọkọ ẹ, ṣé Wàá máa wá láti ilé ọkọ ẹ máa wá ṣe oúnjẹ fún mi náà ni.
Ìdá, ẹ má bínú, ojú ló ń rojú ṣàánú. Tó bá ti jẹ́ lórí pákéjì yẹn ni. Bẹ́ẹ̀ máa wọlé jáde nàbẹ́ máa tọwọ́ bọ inú ṣòkòtò yín. Ẹ bá wa change díẹ̀ ká kàn fẹnu kárí fi ẹnu gbá nǹkan ṣá.
Àdóná ìbára rẹ̀ ṣé n tó sọ ni pé o máa gba owó lọ́wọ́ mi pé o fẹ́ bá mi bá ọmọbìnrin sọ̀rọ̀ lára ẹ̀ tí mo rí lára ẹ̀.
Yes na, business ni o gbọ́dọ̀ máa fi family ṣe business yẹn, ó máa kó gbá wọlé, bọ̀dá mi.
Ok, business ni pé o fẹ́ bá mi pé obìnrin, ṣé wọ́n ju ẹni tó ń fẹ́yàwó fún mi lọ ni? Tó máa wò pé àbọ̀dá mi o, ọ̀rẹ́ mi yìí o, ẹ fi ṣe ìyàwó yín o, wọ́n ju yẹn lọ.
Ẹ mo ti mọ̀ pé broke tó yẹ lẹ ṣe ń ti wèrè bọ̀. Tó bá ti jẹ́ yẹn ni oúnjẹ tí mo sè láàárọ̀ tẹ́ ẹ̀ ti jẹ tí tèmi ti jẹ tèmi, bóyá kémi jẹ kémi fi ṣe oúnjẹ ọ̀sán.
So màá ti lè kú kíyàwó tó dé.
Bọ̀dá mi, ẹ̀ lè kú. Túnáyọ̀ máa bá yín rọ́pò gbogbo ọmọ gidi lọ́mọ yẹn tí gbogbo ẹ̀ bá dàpọ̀ báyìí máa flesh ẹ̀ máa ṣe kí ni.
So ó gbàgbé pé okùnrin la máa fi gbé títa, àbí ó gbàgbé pé gbà tí n bá jẹun dáadáa lójú mi máa fine tó bá rí mi. Ah, Bọ́láńlé, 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 ò ń ṣe bí ọmọ tó jẹ́ wípé màámi ṣe ẹ̀gbẹ́ ní hospital ni.
Sá, sá, sá. Ẹ̀yin lẹ ń rò bẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀ ìbí òrò ẹ̀ rárá, and it's not good.
Ah, ẹ̀jẹ̀ bí òrò mi àdẹ̀ga jura wa lọ.
Ah, it's not good. Ẹ̀jẹ̀ bí òrò ẹ̀ wọn kì í fi yẹn judge.
Okay.
Àìmọye the same height inú ayé, but ìwà tó ń wí òhù àbí gbàtẹ́ pé mi àti ẹjọ́ ọmọ yàrá rárá rárá àti rárá.
Ó dáa.
Ah, ìbáwọn kan fi wọṣọ ọ̀run àjìjà, ṣé wọ́n lọ́ọ̀ lè ṣiṣẹ́ kémi náà fáwọn.
Ah, Jídé. Hello, Jídé. Báwo ni káàárọ̀? Báwo náà ìtẹ̀ ṣe sí dáadáa? Ah, èmi náà ṣe ìjìnà, mo sáré tidy àwọn kọ́kọ́ up on system mi. Ah, no, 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 má lọ sọ́fíìsì, má lọ sọ́fíìsì. Má bọ̀lé, má bọ̀lé, má bọ̀lé. Ẹ ó mọ̀ pé a ní meeting pẹ̀lú àwọn. Ah, very good, inú mi dùn kó rántí. Ẹ̀hẹ́n, so má bọ̀lé ká gbalé lọ. Yes. Ẹ má pè mí náà, sáré lọ freshen up, okay? All right. Okay there. Ah, Jídé, ọ́fíìsì báwo?
Mátàlì.
Okay.
Ibo ni ibùgbé wa? Ṣé bí à ń forí sí? Ajá lómìnira káká. Kí ló tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa? Ṣé kì í ṣe kó dẹ́rù?
But I am not getting it. Listen, sórí èmi Yorùbá bọ̀, wọ́n ní wọn kì í ti ojú oníka mẹ́sàn-án kà.
Òkùnkùn nínú ìmọ́lẹ̀ orí kò
Ẹ tún wá fẹ́ sọ orúkọ nǹkan báyẹn nìyẹn, ẹ̀dẹ̀mọ̀ pọ́nmọ yẹn wà bẹ́ẹ̀ kọ́ tí ẹ lè ní kó excuse you or something. No, that's not good. Báwo lẹ mọ ẹ? Ah, no. But wait, ọ̀rẹ́. Nígbà tó ń sọ gbogbo àwọn tó ń sọ yìí ń sìn, má bínú, báwo lọmọ yẹn ṣe ń feel?
Mi ò mú tiẹ̀ mọ̀, obìnrin ò ní sense now, ṣé you know? Ó mọ̀ now, obìnrin ò ní sense, ìrònú wọn báyìí kékeré ni. So
Má gbọ́. Àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní ìfẹ́ ó borí ohun gbogbo. That is it, ti máa ń gbọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nìyẹn. Are you getting me? But now listen, èmi ò ní gbà ẹ́ nímọ̀ràn kó o folólùfẹ́ sílẹ̀ torí pé o ní one pastor now said kìnnì kan ò lè work láàárín yín, pé bóyá kó fi sílẹ̀ àbí nǹkan kan. Èmi ò ní tèmi o, èmi ní tèmi ni mo sọ, mi lè ní kó fọmọ yẹn sílẹ̀. Do you get it?
mo nífẹ̀ẹ́ ọmọ yìí lóòótọ́ o, honestly mo nífẹ̀ẹ́ òun gan dẹ̀ mọ̀ pé mo nífẹ̀ẹ́ òun.
Lọ́dọ̀ tèmi gan, man náà kò jọ pastor òótọ́ lójú èmi, because pastor gidi ò ní ever ṣe báyẹn.
Kò yé mi o, honestly, because ah, mo tiẹ̀ tún try láti fún màá yẹn ní face, kó tiẹ̀ try láti couple lára ẹ̀ kò. Ah, ok, èmi mo mú yàn wá sọ́dọ̀ ẹ̀ kan tiẹ̀ try láti compose ara ẹ̀, ó kàn bóyá ó ń gẹṣin obìnrin ni mi ò understand, I don't understand.
But wait, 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 wait. Kó má lọ jẹ́ máa gan fọ́ fọ́mọ yẹn o. Tó fẹ́ máa máa fẹ́ yàwó ẹ lọ jàre.
Kàyéfì, ah, but bí àwa mọ̀ bóyá tán bá lọ lo spiritual power fún kọ́.
Wọ́n ah, ṣé ìwọ máa jẹ́ kó dọ́dọ̀ ẹ̀ mọ́ ni?
Okay, I will try my best.
Ìwọ máa jẹ́ kó dọ́dọ̀ ẹ̀ mọ́ ni? Ah, tọ́ ni o bọ̀bọ̀.
I will try my best.
Kò jẹ́ ká débẹ̀ yẹn, ká yàwọ̀ vitamin lounge yẹn, ká ká mú nǹkan.
Ó tiẹ̀ ti sú mi, mo ń wo náà pé
Mú nǹkan kí má jẹ́ kẹ́nìkan wọ́n stupid pastor kankan máa, I'm sorry to say that, but pastor kankan máa
bàbá mi, mo really appreciate ẹ o, because mi ò mo rò ó, as in mo rò ó, mo ò tiẹ̀ ríro rárá, mo rò ó, mo ríro.
wọ́n lè wọ́n jàre wọ́n Ọlọ́run á gbà fún wa. Ọlọ́run á gbà fún wa.
Ibùgbé. Ibùgbé. Mátàlì. Ibo ni ibùgbé wa? Ṣé bí à ń forí sí? Ajá lómìnira káká. Kí ló tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa? Ṣé kì í ṣe kó dẹ́rù? Òkùnkùn nínú ìmọ́lẹ̀ ṣẹ́ orí kò.
Ẹ̀mí tí ò ní dọ̀la tí ń dọ̀tún la, Mo ti dé láti wá bọ̀ lálejò. Àsìkò rẹ ti tó láti fàyè sílẹ̀.
Ikú o! Ikú o! Ikú dẹ̀dẹ̀ ìgò. Kí ló dé? Èyí tí tó fẹ́ pa gan wàyí. Má pa o! Nítorí bó bá tilẹ̀ pa, èmi ìgbàgbé ò ní ráyè ṣiṣẹ́ tèmi mọ́. Bẹ́ẹ̀ ni, nítorí oore tó fẹ́ ṣe farakùnrin yìí. Ìfẹ́ kó sí oore náà. Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni? Ìwọ̀n ò fẹ́ kó kú, èmi ìgbàgbé mo fẹ́ jọba nínú ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Èèwọ̀ ni o. Ohun kan náà, òun la gbé ké, àlùkò nìkan ní fọ́tí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Bí mo ṣe wí bẹ́ẹ̀ ni mo fẹ́ kó ṣe fún mi.
Àsìkò rẹ ti tó ni. Jẹ́ tètè mú kó. Ọ̀nà mi pọ̀.
Máì tí ì mú kúrò. Jẹ́ kó jèrè kékeré díẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ oore tó ti ṣe. Kẹ́mi Ọ̀jájá òkúta kí n tó wá jọba nínú ayé rẹ̀. Èmi Ọ̀jájá, èmi ni mo wí bẹ́ẹ̀. Ooo! Torí pé alùbàtà ò gbọ́dọ̀ wọ bàtà, tó bá wọ bàtà yóò ti ro, bí ò wọ bàtà yóò ti ro. Ó di dandan èèyàn tí ó bá lu bàtà ó gbọ́dọ̀ ti ro. Tá a bá gbá bàtà lábàrà, bàtà ò ní dún. Bá a bá lu bàtà lójú méjèèjì, bàtà ò ní fọ́n tá a fẹ́ kó sọ. Òdìmọ̀dìmọ̀, òdìmọ̀dìmọ̀.
Ọ̀jájá o, àwọn sẹ́rí rẹ̀ wo ló ti ṣe tó fi fẹ́ kí n sọ́jọ́ kú rẹ̀ síwájú?
Àfọlábí, ẹ wo ní tí mo torí òdì rí mi lénìí tí mo torí ẹ̀ wá sọ́dọ̀ ẹ̀ kọ̀ọ̀kan torí tara mi pẹ̀lú ẹbí sì tún rán mi wá. Wọ́n ní wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ mo kọ́kọ́ ń dúpẹ́ tèmi. Ah, oríṣiríṣi oore tó ń ṣe fún mi, mo dúpẹ́ o, mo dúpẹ́ gidigidi. Tí n bá ní ntẹnu gbàdúrà ilé àmọ́.
Ẹ ṣe ẹ gan ẹ bá ti púpọ̀ èmi lórí aago ká ti sọ yẹn agbára pẹ́lẹ́ fẹ́ dá a ti sọ lórí aago tẹ̀sán wa tó wá ń dààmú ara yín wá. Ẹ́
Jẹ́ ń dààmú ara mi. Ó mọ ohun tó ṣẹlẹ̀. Ah, wọ́n mọ́ mi tí mo ní kò lọ léèwé mọ́, ó mà ti fẹ́ jáde báyìí. Ah, wá ní má dúpẹ́, mo dúpẹ́ gbogbo ẹbí pátápátá, gbogbo tó ń ṣe pátá wọn ní dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan-an. Kì í ṣàṣewọ nìkan lolówó tó wà láàrin wa, olówó pọ̀ láàrin ìlú ẹbí wa, àmọ́ èwo ló ṣe?
Ẹ ṣe ẹ tí ò bá ṣe náà ká má fi bọ̀ ẹ àrùn wọn sí ni àti gẹ́gẹ́ sí mi kọ́ pé ẹ tọ́lọ́ bá fún kó fọ́ lòmíì ni àjọjẹ òdùn méèyàn kan bá ní ẹ tí wọn bá lówó lọ́wọ́ kóun náà fáwọn èèyàn káwọn náà tọ́ lára ẹ̀ kán fi jọlá òun kò jù bẹ́ẹ̀ lọ.
Ìwọ mọ̀ ni torí ṣe ló yà wá lẹ́nu láì ṣe wọn olóṣèlú.
Àwọn ẹ kò ń ṣe é sí mọ́ olóṣèlú kan náwó padàràdà kan sìn EFCC ló máa gbé wọ́n gbé jàǹtò nìyẹn.
Olóṣèlú ló máa ń náwó bẹ́yẹn.
Ẹ̀yí pé àwọn náà ti ń ṣọ́ra wọn lọ́wọ́ ṣọ́ra lẹ́sẹ̀ ń sìn wọ́n ti mọ̀ wọ́n ara wọn. Pàápàá jùlọ kò jẹ́ kó lóṣèlú máa lówó lọ́wọ́ bó ṣe nìyẹn. Àwọn òṣìṣẹ́, àwọn businessmen, àwọn olókoòwò ló yẹ kó máa lówó. Òṣèlú ló ń sáàbù ìlú ni, wọ́n ló ń sìn ìlú ni, kó mójútó ọrọ̀ ajé wa lápapọ̀ ká lè fi gbádùn ayé wa lápapọ̀. Nǹkan tá yìí wọ́n fún nìyẹn pé káwọn kan máa kó sápò, kan máa kó sápò, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn lọ́ fi ń kú bẹ̀, lọ́ fẹ́ kú bẹ̀.
Wọ́n ò ṣe yẹn nísìnyí, owó náà kàn kó jẹ́ ń bẹ̀rẹ̀
Tí wọn ò bá dẹ̀ ti rí pé à ń yẹ̀ wọ́n lọ́wọ́ pé àjọ kan ó gbilẹ̀ báyìí tóòtọ́ wà ń bẹ̀, tí wọ́n yẹ̀ wọ́n lọ́wọ́ wò, tí wọ́n mú wọn pé nǹkan tó ṣe ìwá ṣàlàyé bó ṣe rówó yìí, tí wọ́n bá rí ṣàlàyé kan ṣe kí ni kan gbé, tí ìyẹn ò bá ṣẹlẹ̀ ìlú yóò tí lè dùn.
EFCC ti wà ń gbòòrò náà tó ń palẹ̀ wọn mọ́ sí.
Ẹ tí wọ́n ṣe bí iṣẹ́, wọ́n ṣe bí iṣẹ́. Ẹ má rí ẹ tí mo dẹ̀ sọ pé máa ṣe fún yẹn, mi gbàgbé, ẹ jẹ́ kó di ìparí oṣù má kàn sí iṣẹ́ gbọ́.
Ó ṣe mo dúpẹ́, ó ṣe mo dúpẹ́ gan o. Olórí ẹbí wa rán mi sí ẹ o. Ṣùgbọ́n ojú tó ń dùn wọn yẹn tí wà ń bẹ̀ gan. Àbájọ wá ni ojú yẹn ni ò jẹ́ kán lè wá.
Ẹ̀kọ́ tí wọ́n ṣe ilé ìwòsàn ojú kan wà ní Jẹ̀bú Mushin àbí Jẹ̀bú Fẹ́ni, ọ̀nà ẹ̀ ṣàlówó wà, bóyá Jẹ̀bú Mushin àbí Ìtẹ̀lé, ibì kan ló wà ń bẹ̀. Ẹ sọ Ìtẹ̀lé kọ́, Ìléṣe, Ìléṣe, Ìjẹ̀bú Ìléṣe àbí Jẹ̀bú Mushin àbí Jẹ̀bú Ifẹ̀, ibì kan ṣàlówó wà láàrin yẹn tó dẹ̀ mọ ojú ṣe gan. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ kọ́ ni ká gbọ́n wọn lọ kó nílùú, àwọn tó mọ̀ṣẹ́ náà wà lù yìí, wọn kàn fara wọn dáadáa síta ni. Ẹ máa pe ọ̀rẹ́ mi kan tó jẹ́ dókítà ní bẹ̀, dókítà ojú, máa pè, máa mọ báyìí, máa fix appointment tó máa lọ bẹ̀.
Èmi náà ti ṣe fún ọ. O ṣe gan ni.
Ẹ má bí mi ní pẹ́ pẹ̀lú ń bí. Ẹ tẹ bá ṣe tán ẹ kàn yọjú sí mi ní ọ́fíìsì mi, sáré lọ ráwọn èèyàn.
Ó dà.
Àǹtí. Má. Ẹ ṣe
Ṣé ọ̀gá ò ní pẹ́ dé?
Wọ́n ò ní pẹ́ dé mà, ẹ ní sùúrù, wọ́n ò ní pẹ́ dé, wọ́n ò ní pẹ́ dé.
Wọn ò ní pẹ́ dé. Ah, ẹ má bínú pé pressure mi yẹn ń pọ̀, ara ọmọ ló ń ta mí.
Yeah, àmì, àmì, wọ́n ò ní pẹ́ dé. Good morning, sir.
Gbogbo ẹ̀ mo ti gbọ́ pátápátá. Gbogbo ẹ̀ mo ti gbọ́. Màá ní kí secretary mi kó kàn sí yín. Ṣe ti yín sìn? Á yanjú gbogbo ẹ̀ pẹ̀lú yín láìpẹ́.
Kódà gan, dókítà ṣẹ̀ṣẹ̀ pè mí tán lórí owó yẹn ń sìn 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 ni. Mo wá ní pé kí n tiẹ̀ tètè wá yọjú sí yín o, bóyá ẹ máa lè tètè bá mi
Gbogbo ohun tẹ́ sọ ló ti yé mi. Mo sọ fún secretary mi, á pè yín, á yanjú gbogbo ẹ̀ pẹ̀lú yín.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ ti gbọ́?
Ẹ ṣé, mo dúpẹ́ gan sà o.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ ṣé, mo dúpẹ́, inú àmọ́ rí ṣe o.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ máa máa expect call yín sà.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ah, okay.
Ẹ ṣé sà. Ẹ ṣé o.
All right.
Lẹ́yìn náà ti wá rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ rere tí ó ṣe. A mọ̀ wípé tẹ́lẹ̀ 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 rí obìnrin ò mọ̀ọ́rẹ́, ayé rẹ̀ ò sì mọ̀rọ̀, bóyá òkú rẹ̀ mọ̀rọ̀ n ò lè sọ ló dáfẹ́lẹ́sẹ̀ kò kọ̀gbẹ́ yín tí ń fojoojúmọ́ wá ní tí ò sọnù kiri, ẹ̀ má wá ní tí ò sọnù kiri. Iṣẹ́ ọwọ́ rẹ̀ tó ti ṣe lọ́pọ̀lọpọ̀ ni mo fẹ́ kẹ́ wò.
Kí ló kàn mí káwọn iṣẹ́ rere tó ti ṣe? Dákun dúró, sọ̀rọ̀ wípé mi gan fojú fà wọ́n ṣe ẹbí tó ti ṣe rí ni.
You call me, sir.
Woman tó lọ ń sìn,
Yes, sir.
mo mojú ẹ̀ dáadáa. Tó bá rí ìta wà dànù,
Yes, sir.
ìfẹ́ yín lọ́fíìsì mi.
Yes, sir.
Ọjọ́ kíjọ́ tí n bá tó rí yín lọ́fíìsì àmọ́ bá ní reception mẹ́rin, iṣẹ́ tán lọ́wọ́ ẹ̀ nìyẹn.
All right.
Ó dàbọ̀.
All right, thanks, sir.
Kí ló ṣe tí múra o tí bọ́ra kò tí nà fẹ́lẹ́fẹ́lẹ́ sórí bẹ́ẹ̀dì ni?
Ẹ jọ̀ọ́ sir, nǹkan tó fẹ́ ní kí n ṣe mí nílé ṣe jù.
Kí ni?
Ẹ rí mi gẹ́gẹ́ bí ọmọ yìí, bó ti ẹ jẹ́ ọ́fíìsì yín lẹ bá mi ríṣẹ́ sí, ẹ jọ̀ọ́, màá máa ṣe ní iṣẹ́ tẹ bá rí fún mi, ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́.
Jọ̀ọ́, má bínú, má bínú, má bínú, má bínú, má bínú, má bínú. Ṣé oníwèé ìròyìn ni ẹni, broadcaster ni ẹni, àbáwọn tó ń cast news tó bóyá dá ọgbẹ́ kalẹ̀ ń sìn kò yé mi. Ẹjọ́ ló ń rò. Kò yé mi, ẹjọ́ ló ń rò, kò yé mi, jẹ́ kó yé mi, ẹjọ́ ló ń rò. O lè ṣe, o lè ṣe. Ẹ ti tán, kò sí wàhálà. Èmi náà mi lè dówó mi lẹ̀ láì tí wàá mo rí kan díẹ̀. Tó o bá lè fún mi tiẹ̀, èmi náà lè fún ẹ̀jẹ̀ mi náà. Tó ti yẹn sìn, ọ̀rọ̀ ti parí nìyẹn, kò sí wàhálà. Lọ bá boyfriend ẹ tẹjọ́ ń gbéra yín kiri yẹn, ẹ kó bá ẹ wáṣẹ́. O ti get mi ò lè ṣẹlẹ̀ àánú. O ti gbọ́ mi. Ìta má dé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Kí ni?
Mo ní ìdí iṣẹ́ yìí ni, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
O lè ṣe àwọn náà ń gbọ́ mi ṣá. Lọ bá boyfriend ẹ kó bá ẹ wá iṣẹ́. Èmi ò ní iṣẹ́ tí mo lè fún ẹ. Tó o bá ti lè fún èmi náà ní ìwọ náà, kò possible. Ó yá.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú sir, ẹ jọ̀ọ́.
Máa lọ, máa tẹ̀ jáde o. Dúró kókókókó, má disturb mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wọ́n lè kùnrin. O mọ̀ ẹ́ tẹ̀lé ló wá bá mi lótẹ́ẹ̀lì. Ṣùgbọ́n wọ́n ń gbá bọ́ọ̀ bí ni, àbọ̀ ń ṣe tẹ́ntẹ́.
Sẹ́yìn náà ti wá rí ní ìsìn pé ikú ló tọ́ sí.
Kí ló dé? Ó ṣe fi ilẹ̀ wòmí, ó mọ̀ pé òṣùwọ̀n sẹ́ẹ̀rì rẹ̀ ó kú ju sẹ́ẹ̀bì rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kó fi ilẹ̀ fún èmi àtọ̀rẹ́ mi Ọ̀jájá. Jẹ́ ká jọba nú ayé rẹ̀, jẹ́ ká fara èyè ṣèbùgbé, ká máa jẹ lágọ̀ọ́ ara rẹ̀, ká máa mú lágọ̀ọ́ ara rẹ̀ títí nígbà bá ti parí iṣẹ́ tiwa. Ṣé bí wọ́n kú dẹ̀dẹ̀ gbò, ó sì wá parí iṣẹ́ tó kù. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ẹ má wo gbogbo pé mo wọṣọ, mo wọ glasses, gbogbo kìíní packaging ni kò sówó. Ẹ dẹ̀ mọ̀ pé ọmọkùnrin tí ò bá níṣẹ́ lọ́wọ́, tí ò lówó lọ́wọ́, useless o. Ẹ jọ, bó tiẹ̀ jẹ́ bíbá yìí náà, ẹ mọ̀ kí n tiẹ̀ wá kan máa ṣe ń bí iṣẹ́ mọ̀ tó máa mówó lọ lé, kémi gan lè máa ṣe fine boy ń gbòòrò, kí n dẹ̀ tún lè máa rí nǹkan fi sẹ́nu. Ó yé yín, ẹ jọ ẹ jẹ́.
Ẹ sórí ibi tó ti sọ̀rọ̀ tó ti kúrọ́.
Àti kéke ló ti mọ pákéjì ara rẹ̀. Pákéjì oró ọwọ́ rẹ̀ ló pè sí. Torí tẹ̀yẹ̀ bá wọ̀ yóò ṣe bí bọ́yá ìwọ lọ́dílé àwọn gómìnà gómìnà ni. Wọ́n ní mọ̀ wípé òfúùtù fẹ̀ tẹ̀ àtà tí ò ní kán tó bá kọjá wájú ìta ọ̀dọ̀ mi gbà mí ibi kan máa wú ọ̀lọ́mọ ní máa wọ ọmọ tó ti múra tán tẹ̀bí líìkì ayé. Ìbá bá rí nísìn yóò ṣe mórí jẹ ní o. Wọ́n ní mọ̀ pé òfo jọ́kejì ọjà kò ròfo lè lọ. Tó bá kọlẹ̀ lẹ́yìn tó bá bùdé ẹ tí ó mú ọ yóò mú ọ ra. Sórí ibi tó o bá dín pé tó o bá rí sẹ́ńbì kò pilẹ̀ ṣiṣẹ́ ní ọ̀dọ̀ tí a ń bì mọ́. Kò ṣiṣẹ́. Gbogbo ẹ ti yọ kú páì tó ti yọ. Ṣùgbọ́n ẹ̀ ń bọ̀ try torí ọ̀rẹ́ ọ̀gá mi kan mọ́ wáyìn. Ó sì fẹ́ràn mi. Ní mo fọ̀rọ̀ lọ́ọ̀mí tí wọ́n bá ti fẹ́ jáde lẹ́nu géètì, wọ́n wá ní àwọn owó ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn.
Ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
Àlọ́ ti ríṣẹ́. Tèmi kàn ní pé tí wọ́n wáyìn kí n kàn sọ fún wọn pé ah pẹ́pẹ́ fún o, mo ti bá ń rí ìyẹn o.
Ok, ẹ ó ti yé mi.
Tó ti yọ nísìn yóò tiẹ̀ bọ́ sí ni, kì í ṣe pé bọ́ yá.
Ẹ ó má ẹ ṣúọ. Lè ṣe ìjọ wo ni, ṣé lọ́la ni àbí ìjọ wo lẹ máa bá mi bá wọn sọ̀rọ̀?
Ẹ létí sọ gègé ọjọ́ tó ti yọ ọmọ bèbí rẹ mọ́nú lọ náà tó ti yọ until further notice ni.
Ẹ ẹ má ṣe bẹ́ẹ̀.
Èwo lọ̀rọ̀ ọmọ sọ bẹ́ẹ̀ sẹ́mi mọ́ ní ilé iṣẹ́ ni?
Ẹ bá mi.
Dákun o, ò ní sọ pé ògbẹ́ngbẹ́ ọ kọ́ ọ lọ mu ta wíìdí mọ́ mi o.
Ẹ ó yá, ẹ ó yá, ẹ má bínú, ẹ má ẹ má bínú, ẹ má bínú.
Kọ́lẹ́rà bọ́ọ̀lù o.
Ẹ ṣé kí n fún yín nọ́mbà mi so that at least tẹ bá ti bá wọn sọ̀rọ̀ ẹ lè jẹ́ ó ti yé yín.
Orí ẹ pé o, sẹ́mi bá ti gba nọ́mbà tiẹ̀ tí ẹ bá ti gbé mi sọ̀rọ̀ báyìí.
Ẹ ẹ
Gbẹrangbangbangbangba máa bọ̀ o, gbẹrangbangbangbangba ó ti ṣẹlẹ̀ o, tó ti yọ.
ẹ ó ti tán. Ẹ ṣé kí n pè fún yín, ṣé kí n pè fún yín ni àbí?
Ṣé nọ́mbà díẹ̀ mọ́ fóònù?
La ibùgbé ibùgbé. Wàlá sádàlá. Haleka alasada. Ibùgbé ibùgbé. Rọ́bì balẹ̀ka la mọ́tàlì.
Ẹni, thank you so much for coming. God bless you.
It's okay.
Now
You're welcome. Báwo ni? Pẹ̀lẹ́.
ṣé o ní pé stress wà bí wáyé?
It's okay, Akédúpẹ́ ara ẹni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ tẹ́lẹ̀, mi ò rò pé ó lọ́rọ̀ tó fẹ́ bá mi sọ tá a lè sọ lójú fún. Àmọ́ gbà tó insist pé o fẹ́ rí mi, I have to come. Òpè ní Ṣọlá. So, what's up?
Nítorí ọ̀rọ̀ Dan ni mo ṣe invite ẹ.
Daniel. Nínú ihò kìnìún àbí o?
No.
Don't mind me, I was just kidding. Daniel, your friend.
Yeah. Daniel bá mi sọ àwọn ọ̀rọ̀ kan and it's about you. Ó ní òun ti ń try àti sọ fún ẹ pé òun nífẹ̀ẹ́ gan, òun dẹ̀ serious. At first, I thought he was joking pé èmi ò ní dá sí o. But ìgbà tó ti ń mẹ́nu bà àwọn ọ̀rọ̀ kan bíi marriage. Mo ní, do you care about her that much? No, serious pé òun fẹ́ fẹ́ ní mi, ẹni mean so much, so òun fẹ́ fẹ́, òun nífẹ̀ẹ́, kí n bóun bẹ́ẹ̀ ní sọ̀rọ̀. Mo ní okay.
Okay, Deji, I'm sorry to cut you short. Daniel gangan ńkọ́? Ó wà láyọ̀ àtàlàáfíà bí? Sórí bó ṣe ń wò mí, mo burú gan ni o. Kò kí ń ṣe búburú kéékèèké o. Má rò pé bóyá torí pójú mi tutù, mo sán lórí gan ni. Ìwọ wá imagine pẹ̀lú bí mo ṣe burú tó yìí, kí ọkùnrin kan tí kò ní confidence nínú ara ẹ̀ débi tó fẹ́ ní confidence nínú mi kó wá sọ pé òun fẹ́ fẹ́ mi. Jọ̀ọ́, báwo ló ṣe lè work? Yes, that is what it means. Nígbà tí ọkùnrin ẹgbẹ́ ẹ̀ tó bá rán ẹ wá lọ máa toast obìnrin. What do we call that? Àtiwọ́ àtòun, ẹ̀yin méjèèjì lójú mi ṣe ló dàbí ẹni pé ẹ̀kan sùn ẹ kọrí síbì kan náà ni. I'm sorry to say, báwo ló ṣe máa máa bọ́kùnrin ẹgbẹ́ ẹ ask obìnrin out? Is he dead? Ṣé ó rán ẹsẹ̀ ń ṣẹ́ ni? Ṣé ó rán ẹnu ẹ̀ ń ṣẹ́ ni? Àbí ẹnu tóun lò wọ́n ti gbé falágbàfọ̀? Kí ló dé tí kò lè confront mi? Ah ah, so kò ní confidence enough láti bá mi sọ̀rọ̀, ìwọ ló ní. So báwo ló ṣe fẹ́ handle me as obìnrin? Báwo la ṣe fẹ́ jọ máa relate? On what basis? You know, I'm sorry if I'm a bit harsh, but that's the truth. You know what?
I'll just say, tí ó bá feel pé òun fẹ́ bá mi sọ̀rọ̀, let him come to me himself. So mi ò ní dẹ́ ẹ lóhùn, bóyá mo máa gbà àbí mi ò ní gbà. I'm not gonna answer you. Tó bá lè confront me, tó bá feel pé he's man enough láti jẹ́ boyfriend mi, then let him talk to me. But if it's not, kó ní kálukú ṣòwò tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká ba lè mọ iye èrè tá a máa jẹ.
Nice one, nice one. So, in a nutshell, you want Dan to come himself, kó wá bá ẹ sọ, kó wá fi ẹ̀gbọ́n rẹ̀ bẹ́ sọ. That's what you want. I guess that's the best.
Anyways, kí ló ṣẹlẹ̀? Kí ló fa omi?
Yeah, because nǹkan tó gbé mi débi ni mo fẹ́ ọkọ ronú kí tó wá máa.
Ṣé èmi ló ń pretend fún, èmi ló wọ́n fẹ́ máa díbọ́ fún? Aláyé gbọ́ tí kò mọ tíjọ.
So what do you care for?
Èmi ìkókò ajégun jẹran. So nǹkan tó ń sọ fún mi nísìnyí ni pé ọmọ yẹn sọ pé kémi wá fúnra ara mi, kémi wá fi ẹnu ara mi sọ nǹkan tí mo fẹ́. Àbí? Ó dẹ̀ mọ̀ mí.
Mo mọ egungun náà ni. Mo ti nǹkan tó ń bá fún mi ni wípé kí ni reason tó fi sọ pé kí n máa bẹ́ẹ̀ bá bèbí sọ̀rọ̀? Ìwọ tó yẹ pé normal normal tó bá mú obìnrin sọ́wọ́ báyìí, ó máa tú gbogbo screw orí wọn dànù tó máa yọ̀ dànù ni. Why do I have to talk to her on your behalf? Bá sọ̀rọ̀ fún rẹ̀ now.
Ọ̀rẹ́, torí mo kàn ní kí n tún lo level yẹn and more so jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Sórí gẹ̀ọ́ yẹn, èmi fẹ́ fẹ́ ni o. Kò fọ́ ní. Ó fi pé mo ń ṣeré.
O fẹ́ fẹ́?
Yeah, mo fẹ́ fẹ́ ọmọ mi.
Ẹ̀
Sórí ó yàtọ̀ sáwọn ọmọ tí bí tá à ń sórí lè láì tí bá sọ̀rọ̀ rárá mo ti ń ní ìfẹ́ ẹ̀ sí. You understand? So èmi kàn fẹ́ kí ìwọ jálá rìnà ni. Ṣé o mọ nǹkan táwọn bàbá wa máa ń ṣe ń gbà yẹn tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ fẹ́ yàwó, wọ́n máa rán àwọn ọ̀rẹ́ wọn lọ bá a so that wọ́n á jẹ́ alárinà.
iná ó máa standing.
Nǹkan tí mò ń try láti ṣe ni. Normally ká lè mo fẹ́ ṣe bí n ṣe máa ń ṣe ni. Tí máa ṣẹ́jú mọ́ lásán kò ní ní choice.
Mo mú ẹ ẹkùn.
Èmi ni tó ní.
Bọ̀ wá ká má tanra wa. Orí ọwọ́ ta wà ń sìn. Ọmọ yìí sọ pé àfi kò yọjú sóhun fúnra.
Ẹ ó yẹ kó mọ̀ pé rò òkun òkè ní òun ṣe problem.
Yọjú sí i.
Màá lọ bá a sọ tó tán.
Yọjú sí i.
Ṣó tán.
Tẹ́lẹ̀ bá dẹ̀ báyìí ni kò sọ fún mi kí n mọ̀ for the first time.
Ó mọ ẹni tó ní.
Èmi ò bá gbogbo àwọn èèyàn báyìí ṣe àwọn ọjà àwọn wọ́n bá sọ̀rọ̀ dà.
Àwọn rèé, àwọn rèé.
Dúró mi ti bẹ̀rẹ̀ kọ́kọ́.
Ní sùúrù.
Calm down, aláyé, calm down. Ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run, pásítọ̀ mi. Kí ni gbẹ̀gbẹ́ ẹ wá? Kí ni gbogbo gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀? Kí ni gbẹ̀gàn? Kí ni gbẹ̀gàn? À wà.
Àwa ní alàgbà àpọ̀ àpàlà.
Ó dàbí tí bẹ̀rẹ̀ wèrè pẹ̀lú yẹn tí ń gbọ̀n létè. Ó dàbí fẹ́ bí ní nǹkan kan ni. Mo dẹ̀ fẹ́ kẹ́ dá mi lóhùn, and that is just the reason why I'm here. Listen, wọ́n ní máa yìí ó mú ìyàwó ẹ̀ wá síbí, àfẹ́sọ́nà ẹ̀ wá síbí. Okay, wọ́n wá sọ́nà lọ́dọ̀ tiẹ̀. Wọ́n ní wọ́n wá sọ pé kíní kan ó dáa. Ọmọ ìyá mi sọ tó sọ. Sọ.
Ẹ wo alàgbà, Ọlọ́run á fún yín ní ẹ̀mí sùúrù.
Ọmọ máa yìí wò pé mo bá òun ṣeré ní ṣá.
Ti bàgò ní sùúrù, má ti bàgò ní sùúrù, ní sùúrù.
Yóò calm down. Ní sùúrù, ìwọ gbàdá ní, ìwọ ṣáṣì gbàdá ní iná. Ókè, ọmọ tó ṣẹlẹ̀, Ọlọ́run fẹ́mi lẹ́mi sùúrù. Èmi tẹ́mi ń bọ̀ láti ilé.
Má pè lè. Ẹ má lùnà sílé Ọlọ́run o.
Ókè, èmi tí mò ń bọ̀ láti ilé.
Ẹ má lùnà sílé Ọlọ́run o. Ẹ má
Máa sáré mọ̀ ìyá ẹ̀, máa tẹ́, máa tẹ́. Ó dà, kí ló sọ?
Ẹ wo ṣe rí, ẹ jẹ́ ká máa
Ó dà, ẹ́ẹ̀s, àlàyé. Ń tẹ̀mí ẹ̀ ń sọ gangan, mo fẹ́ gbọ́ original.
wò mí, ẹ jẹ́ ká máa farabalẹ̀.
Ok.
Àìfarabalẹ̀ náà ló ṣe àwọn náà.
Ok.
Ṣe rí bọ́n ṣe débí, ẹ̀mí ọ̀run kọ́kọ́ gbé part one wá ní pé wọn ò bára mu. Ṣe rí bẹ́ẹ̀ tó yẹ kí wọ́n á dúró pé suspense lẹ̀mí ọ̀run sí nínú part two, wọ́n yìí máa bára mu la wá wá wọn tì láàárín wọn.
Ṣé bó ń gbọ́? Ok, ń tẹ̀mí ọ̀hún sọ, mo fẹ́ gbọ́.
Ṣé nígbà tí wọ́n tú wa lẹ́nu suspense yẹn, ẹ̀mí ọ̀run wa sọ pé wọ́n bára mu, àwọn méjèèjì wọ́n dàbí gómìnà sí.
Mo máa lọ báyìí kan. Ọmọ mo máa tọ́ báyìí kan ṣá. Mo máa lọ. Ó dà ṣe kí n já ẹ tí wọ́n ti ń bínú ni mo máa ń ké.
Tí bá ti bínú ni mo máa ń ké.
Kí lè rí?
Sókè pé mo ti ké.
Àná ti bára mu ṣe.
Mo jẹ́ mọ́ pé mo ti ké wọ́n ní ìyá ẹ̀.
Àwọn méjèèjì, àwọn méjèèjì
Wọ́n yá ẹ̀ sọ. Ó dà bọ́ máa lọ yá pásítọ̀ ìṣe.
Ó sì gbọ́n téèyàn.
Ó dà kí ló tún sọ, olówó àríbo.
Máa ń lọ sádùúgbò àwọn ìyá.
Ẹ wo, àná ti dàbí ìwọ, ẹ wo bí Jacob àti Rebecca, wọ́n á bímọ, wọ́n á tún bí orílẹ̀-èdè.
Wàá tún borílẹ̀-èdè, wàá nà yá ẹ̀, wàá borílẹ̀-èdè. Ó dà wọ́n bí.
Wọ́n máa má rí.
Tọ́ba ti bí ẹ̀ rẹ̀ jẹ́ kó rí ẹ ládùúgbò àwọn ẹ̀. Màá ní kó ya sùtánà ẹ̀, wọ́n ya sùtánà ẹ̀. Ó mọ̀ mi. Tí wàá ti bínú ni mo máa ń ké. Bọ́sọ̀ màá kọ́ mo ti yọ mi lójú. Mo ti ké, mo ti yọ mi lójú. Màá fàtọ́ ara mi yàrá bá ẹja mi ò kò fò ọ̀nà. Pásítọ̀ lè ní ìkẹ́ eléyìí. Bọ́sọ̀ màá kọ́ mo ké mo yọ mi lójú. Tó mọ̀ bẹ́ẹ̀. Wọ́n rí mi ní wọ́n bàtà. Ọlọ́run ní wọ́n bàtà. Màá rí.
Ó fi ẹ̀sẹ̀ epo dín ìlú mú. Sí Ọlọ́run àgbà kan lọ́wọ́ yín nígbà tí mo wà nínú ayé kan mélòó lára ẹni wọ́n á ti fi sí mú bíi tábà.
Ẹ kú iṣẹ́ Olúwa sá. Àfi kọ́ lóun túbọ̀ máa ṣagbára yín dọ̀tun o.
Ẹ pẹ̀lẹ́, ẹ ti wà ńbẹ̀, ẹ ti dé.
Àní ríro eléyìí mọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ pẹ̀lẹ́, ṣé kò fẹ́ jẹ ríru?
Kí ni kókó inú ìwé ìròyìn?
Okay sir, headline ni pé mi ń feel pé bóyá a máa padà gbé ọ̀rọ̀ yín lọ sí Kétu kán bá wa settle àwọn àgbààgbà jọ. Bẹ́ẹ̀ ni daddy, ẹ ti rí yàn sọ fún yín rí pé ẹ rí bí pósí Adélabú. Ẹ ti rí yàn sọ fún yín pé orí yín rí lọ́kọ̀lọ́kọ̀ bí ọ̀nà Ìbàdàn, Abẹ́òkúta sí Ìbàdàn, ẹ rò pé àwọn bíi ọ̀nà tó bẹ́ǹdì bẹ́ǹdì yẹn wà ń bẹ̀. Àti pé mò ń wò pé daddy, ẹ má bínú o, Ọlọ́run ọba mi ò yájú sí yín o, òótọ́ ọ̀rọ̀ kan máa ń korò ni, òótọ́ ọ̀rọ̀ máa ń korò bí wọ́. Mo ń wò pé bóyá dry gin náà fi ṣèrìbọmi fún yín náà dẹ̀ tún fi tàmí oró fún yín. Ah ah, kí ló dé? Daddy, ẹ má bínú sá o, ẹ má fi ṣèbínú o, don't be offended sir.
Mi ò gbọ́dọ̀ bínú gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Ṣé bí wọ́n mú yín wá bí pé kí àwa dáwọ́lé kí n tó wà lára yín lè lọ náà ni. Ìyẹn ni pé iṣẹ́ wa ò tí ì yọ. Ẹ sì ní ìdí pé ká kó náà mọ́ yín dáadáa kẹ́ ẹ lè gbádùn. Mi ò gbọ́dọ̀ bínú. Tí bá bí nígbà tí mo bínú síṣẹ́ ọwọ́ mi ni, Ọlọ́run á fún yín ní àlàáfíà.
Ẹ sà, mo kàn ní ìbéèrè kan ṣoṣo fún yín ni sà. Ẹ jọ, mummy yín yẹn, grandma, ṣọ́ọ̀ṣì wà láyé?
Ẹ ìyá ológì, wọ́n wà.
Èmi kàn ní ìbéèrè ẹyọ kan fún yín ni sà o. Ẹ jọ̀ọ́ sà, ṣé ìṣe pé bóyá wọ́n pamọ́tàn fún yín àbárọ̀ ọba pé bóyá bíi ajá gbé ibi ọmọ yín lọ yẹn, placenta?
Ẹ wò mí, ẹ máa ní ìdí láti lọ sí Iléṣà Wesley Guild Hospital. Ṣẹ̀gbọ́n kẹ́ ẹ lọ sí investigation bẹ́ẹ̀. Ó lè jẹ́ gbàtàn strike náà bí wa carelessness tájà fi gbé placenta lọ. Ẹ máa ní ìdí àti lọ sí investigative journalism. Ṣẹ̀gbọ́n.
Daddy, mo wá ń wò pé ìgbéyà yín máa fẹ́ dàbí ti Sọ́ọ̀lù. Ṣé ń pé Sọ́ọ̀lù ọba ìyá wèrè ni? Torí ó máa ń fi pé nǹkan o, grace Ọlọ́run wà fún òun, oore ọ̀fẹ́ wà fún òun, ó wá mí sísè oore ọ̀fẹ́ yẹn kó má dàbí pé bóyá, ẹ má bínú daddy o, torí mi ò fẹ́ kẹ́ ya wèrè, kò ní dáa pé èèyàn tó ń wo wèrè náà máa padà ya wèrè sá o.
Ẹ gbà, ẹ kọ̀ọ̀kan pé any problem go thank glory be to God. Ẹ kọ̀ọ̀kan pé any problem at last, glory be to God. Ẹ ti ń wà òkè bọ̀ díẹ̀ díẹ̀, ẹ continue pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run.
Mo kọ̀ǹkọ̀ ẹ̀ mọ kọ́ńkọ́ra more than kọ̀ǹkọ̀. Ẹ mo ní pé èèyàn tó ẹ̀wọ̀n kó àwọn wèrè náà lè máa ń kó wá ṣọ́ọ̀ṣì. Kó má yẹ pé èèyàn tó ń wo wèrè náà padà ya wèrè. Ẹ má bínú daddy o, kó má yẹ kí bóyá adarí ìjọ olùṣọ́ àgùntàn ẹ kó má dàbí pé bóyá máa máa tẹ keyboard fún yín ní everyday kó tó di pé ẹ máa gbádùn, kó má pẹ́ máa ní gángangan. Daddy, bọ́ ṣe mọ̀ pé kó tó di pé dé church yìí, àmọ́ ìyá wa ta wà ní church. Ṣé èrè kò ṣe pé bóyá títí orí tí la ṣe ń wá church o, torí oh Jésù Kristi, báralẹ̀ báralẹ̀, calm down, calm down, báralẹ̀ báralẹ̀. Kó má dàbí pé bóyá yàn ń ṣàgbèrè parish ni o, Ọlọ́run làwọn àwọn àsìkò ń ṣẹ̀yìn tẹ̀kan dàbí kùmọ̀ tẹ̀ dàbí ọmọ orógùn. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àìmọ̀ṣẹ́ kan ọmọ orógùn ló mú torí tó torí bo inú omi gbóná, mi ò ní sì sọ.
Ṣe rí level tá a dé yìí náà, ṣé pé mi ò mọ nǹkan tí mo lè sọ ẹ̀, mo ti ń bọ́ sí i lọ́wọ́ àti ń di aláṣìírí ara wa ni. Kálẹ̀ lómi tí ń bá lanu ha báyìí, màá ní kí ilẹ̀ lanu bí Akáni á lanu báyìí, á gbé irú ẹni bẹ́ẹ̀ mi, wọ́n á máa gbóhùn ẹ̀ nínú ilẹ̀ lọ́hùn lọ́hùn.
Bẹ́ẹ̀ ni, bó ṣe ṣẹlẹ̀ nígbà wọn ní nínú Bíbélì nígbà ayé Mósè, ó ní bọ́ sálúbàtà rẹ̀. Bẹ́ẹ̀ ni, iná yẹn gan mo fẹ́ rí.
Ṣé mọ̀ pé ó dé stage kan nígbà tí Ọlọ́run, nígbà tí Sátánì bẹ̀rẹ̀ sí ṣe ọmọ àgbòrò lọ́rùn, bí ìgbà tó dé stage kan fọ́ Ọlọ́run lọ́rùn, tí Sátánì tó dúró síbi ike ń gònà fún ẹ̀ báyìí, tó bẹ̀rẹ̀ sí ní bá pín ìjọba sí, tó bẹ̀rẹ̀ sí ní ṣe agbèrò lọ́rùn, tó ń pín àwọn tó lọ print receipt tiẹ̀, tó ń jáwèé lóríṣiríṣi receipt ìjọba ọ̀run yàtọ̀ sí receipt ti Sátánì, tí Ọlọ́run á fi bínú tó lé Sátánì tó lè padà wá sáyé. Ìbínú yẹn ó ti ń dé báyìí. Mo rò pé sílẹ̀fù tọ́lọ́run náà dèrè mo lèmi àti yín wáyé, èmi àti yín náà ti bẹ́ẹ̀ wòsàn bẹ́ẹ̀ wòsàn pẹ̀lú nǹkan tẹ́ ń bá mi fàánú ṣọ́ọ̀ṣì, ó dàbí pé ẹ máa máa lọ. So therefore, wọ́n ní ká wò yín lọ́wọ́ tá a wà, ẹ gbádùn, ẹ gbádùn. Ó dọ̀ pé final stage lẹ wà, ẹ ti kú on probation, final stage lẹ wà. Tí gbèsè yín tẹ́ tóru yín bá mú mi, tóru yín bá mú mi, ó dàbí pé àgbà fúnjọba ni àrò tàbí yàbá ló máa ṣètò ọ̀rọ̀.
Ṣé fẹ́ ké ni?
Èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sọ́lọ́ náà tó fi lé sùn ayé. Ó bóyá ó dé level tọ́lọ́run fẹ́ ké ló fi wò pé èṣù, go to the world and destroy them.
In a nutshell, ṣàfẹ́ ké.
Èmi ò ṣe nọ́ọ̀sẹ̀, ẹ jọ.
Mo ní
Ṣé ẹ ti lo kíní ti bí? Ẹ ti lo mi olùtọ́
lákòótán ara ẹ fẹ́ ké. Ẹ wo bó ṣe rí, wọ́n dàbí ikú mọ̀. Ẹ rò pé bóyá torí tí la ṣe ń wá ṣọ́ọ̀ṣì ni, kó wọ́n dàbí pé ọ̀kan ọmọ alágbèrè ṣọ́ọ̀ṣì, èèyàn máa lọ parish bí lọ parish tọ̀hún la ṣe dúró síbí. Àwa wí tán, wọ́n dàbí àkànmọ́ nínú olóko. Dádì, ẹ má bínú o.
Daniel, kí ló ń ṣẹlẹ̀? You're just staring at me, oh, then smile. What's going on?
Sorry about that. But sorry, tí mo fi lè máa wò ẹ́ tó tó yẹn, mo kàn fẹ́ kó understand wípé I'm saying a lot. Because sorry, bí mo ṣe wà yìí, I've been to different places and I've seen different faces. So to be frank, seeing you alone, ó dàbí ẹni pé mo rí nǹkan tí mo rí rí. Mo rí a lot nínú ojú ẹ̀. So, you know one thing, please, I want you in my life. I mean, mo fẹ́ kó wá sínú ayé mi. Because, see, I'm very sorry to put it in that manner, but you know I know what to do. Mo mọ right time tó yẹ kí n ṣe nǹkan yẹn. But bí ó ṣe ń ṣe mí kò jẹ́ kí nǹkan tí ẹ lè mọ nǹkan tí mo fẹ́ sọ. That's the point. But babe, I really need you. Seriously, nǹkan tí mo ń rí ó yàtọ̀ sáwọn nǹkan tí mo ti rí nínú gbogbo ayé mi.
Daniel, could you please just go straight to the point? What are you trying to say?
Okay, this is what I'm trying to say. Babe, I want you to be my wife. Like I said, it's not as if I don't know what to do at the appropriate time. But bó ṣe ń ṣe mí ò jẹ́ kí n mọ nǹkan tí fẹ́ sọ.
Daniel, ṣòtìrì, mo feel pé gbogbo nǹkan tó ń sọ ó yé mi. Mi ò wá ní fẹ́ kó I won't want you to waste too much time. Alákọ̀ọ́kọ́, you are a great guy. Mo tún mọ̀ ẹ́ tipẹ́. Mi ò dẹ̀ káwà tí ò dá mọ́ ẹ lọ́wọ́ rí. I know you're good, but the truth is, it's not you, it's me. Mi ò ní interest. I can be your friend, but ipe à ń fẹ́ra wa yẹn, pé a kò gbàgbé ẹ̀.
Babe, you see, it's like you don't understand what I'm trying to say. So I'm trying to say is that I am not talking about boyfriend, girlfriend here. I'm talking about you becoming my wife. That's the point. You see, kò sí nǹkan tó fẹ́ tí mo kì í ṣe. This is
Ẹ but tí máa sọ fún ẹ pé mi ò fẹ́ marry nǹkan.
I don't.
You should. Tí máa sọ fún ẹ pé mi ò fẹ́ marry nǹkan.
Like,
Like I'm not getting married.
You wouldn't want to do that.
How is that your business? How is that your life? It's my life. Yeah. Èmi mo ní life mi now. Nǹkan tí mo bá dẹ̀ fẹ́ fi ṣe, ọwọ́ mi ló wà. Nǹkan tó wù mí mo lè fi ṣe. So maybe I'm just one of those ladies tó ti decide pé òun fẹ́ fọ́kọ. Ṣórí, mi ò lé ẹ.
The truth is I like you because you are a good guy. A lè jẹ́ ọ̀rẹ́, okay? Tó o bá mind láti èní lọ, I can be your best friend. That is tó bá gbà pẹ̀lú mi o. But tó bá gbà pẹ̀lú mi, kò sí nǹkan tó ní ká má wà bá ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tá bá yínra máa kíra wa, ai ai, kò ṣe big deal. But fífẹ́, kò bá jẹ́ ìyàwó ilé, kò bá jẹ́ ìyàwó ọ̀tà, kò bá jẹ́ tójú ọ̀nà, kò sí tó wù mí nínú gbogbo ẹ̀. I'm not doing. Ṣé o fara mọ́ àbí o fara mọ́?
So how far?
Ọ̀rẹ́.
Ó kàn rẹ́rìn ni. Wetin she talk?
Tí n bá sọ nǹkan tí ọmọ yìí sọ fún ẹ, wàá kàn máa wò mí bíi pé ṣé mo wà òkè. Ṣé o mọ nǹkan tó fọ́ ni? Kó obìnrin ò difficult tó gbogbo level yìí.
Mm-hmm, sure.
But ọmọ yẹn difficult débi wípé mo ò lè explain ẹ̀. Mo ti sọ ọ̀rọ̀ dé level kan tó yẹ pé mo kàn ń wò pé the next thing tó yẹ kó ní láti sọ fún mi ni pé okay, òun ti gbọ́. Ṣé mo nǹkan tó máa sọ fún mi?
Wetin she talk you so?
Ó ní tó bá yẹn gbọ́rọ̀ dating ni láàárín mi àti òun, kí n take it off my mind. But we can be friends. Mo wò pé
You can be what?
we can be friends.
Wetin dey do you? Wetin dey sup? Ah, we can be friends ní gbogbo yín sọ́nsìn yìí. Tó bá ti toast wọn, tó bá ti ask wọn out, tó bá ti ní we can be friends, ó ti fún ẹ pass. Ó ti gbé e sí orí owó tó wà powerful. Nǹkan tó happen sí ni pé ṣé àwọn girls tó wà ń tàn sìn, tí wọ́n bá ti toast wọn, tí wọ́n bá ti ask wọn out, wọn kì í fẹ́ fi gbogbo ẹnu sọ pé yes, ó máa dàbí pé àwọn cheap, or bóyá àwọn ti cheap jù. So wọ́n máa sọ pé we can be friends, we can be friends, ìyẹn mi pé kájọ wà. So gbogbo àti bájọ wà yẹn, wọ́n máa ṣọ́ ìhùwàsí ẹ, ìṣesí ẹ, bó ṣe ń ṣe, bóyá o calm, bóyá o tutù, bóyá o wà responsible, bóyá o ní dignity, bóyá o ní integrity. Kó tó wọn máa ṣọ́ gbogbo period yẹn, we can be friends, òun ni new pass. Táwọn obìnrin fún àwọn ọkùnrin síwájú fún ẹ ní we can be friends. Gbàgbé, gbàgbé ski. Ah!
Ọ̀rọ̀ rẹ̀ sórí kò kì í ṣe wípé bóyá mi ò understand wípé nǹkan tó sọ yẹn bí ìgbà tábà fi hàn ní green light ni. Mo get, but probably because mo ti chase obìnrin ó ti pẹ́ díẹ̀, kò jẹ́ kí n lè mọ̀.
O ti já sí.
Mo kàn ń fi pé how can this girl tell me we can be friends, ah, lè date.
Ó normal, ó normal, ó normal, kan tó ń sọ yé mi, ó normal. But ṣé gbogbo obìnrin ò rí bákan náà? Ó tún ti já sí new dimension. Ó ti bóbìnrin mi pàdé nìyẹn, method tọ̀dọ̀ ẹ̀ nìyẹn. Ìwọ ni ó máa dúró sí method ẹ̀ tó máa fi ẹ́ǹtà ẹ̀.
Ẹ ti lọ náà nìyẹn. Ṣé wàá mọ̀ nǹkan tó fọ́ ni? Mi kàn béèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbà wo ló fi pé àlejò jáde kíkan take care out pé ká kan chill níbì kan. Ó ní anytime kí.
Ah! Orí kò sí fọkọ̀. Gbogbo nǹkan lọ́mọ yẹn ti ṣe fún ẹ, gbogbo nǹkan tó fẹ́ yóò ti ṣe gbogbo ẹ̀. Drive, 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 drive.
Ọ̀fà kẹ̀. Ọ̀rọ̀ ọ̀fà kọ́ ni mo bá wà yìí. Ọ̀rọ̀ ọ̀fà kọ́ lélẹ̀. Wo, ìwọ ló máa ṣiṣẹ́ tiẹ̀. Àfọlábí ni kò sọ pé whatever tó bá ṣe kó má jẹ́ kó pẹ́ kó má bọ̀. Sọ fún, sọ fún, sọ fún, má yẹ kó pẹ́.
Ibùgbé la ibùgbé ibùgbé wàlá sádàlá haleka alasada ibùgbé ibùgbé rọ́bì balẹ̀ka.
Nínú ọ́fíìsì mi kí n máa dá ẹ dúró. Yeah. Ah, oh, jẹ́ kó fẹ́rẹ́ ní tèmi.
No, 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 no. Ìkọ́jú kan lọ. Àfọlábí, ọ̀rọ̀ mímu jíjẹ kọ́ lélẹ́yìí. No, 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 no. Nǹkan tó ń sọ lórí fóònù lẹ́ẹ̀kan yẹn kò yé mi. Bẹ́ẹ̀ mi ṣe gbọ́, ok? Òun try láti sọ fún mi pé contract tá a jọ ń bid fún, pé kémi, ó dà pé òun sọ pé kémi step down, ok? Pé subsequent ones màá máa ṣe kí wọ́n wá ṣe tí à ń bid fún yìí tó mọ̀ ẹ́ pé ó likely kò jẹ́ mi ni máa gbà.
Àti pé mo ti máa ń jọ̀wọ́ lẹ̀ fún náà ọ̀kan náà ni kó wọn dẹ̀ fi mí lẹ̀ kó fi lélẹ̀ fún mi ẹ̀yọ kan péré kémi náà ṣe kò jù bẹ́ẹ̀ lọ. Tó bá rí kù mí tó bá tún yọjú wàá máa mú yẹn.
Tó wà níbẹ̀, Fọlábí. No, kí ló ń sọ yìí? Àṣé ẹ possible ni?
Kí ni ò possible? Mo ti máa ń fún ẹ láwọn àyè kó ọ̀nà ṣàwọn iṣẹ́ kan náà. Ẹ eléyìí tó lè fẹ́ ṣe fún mi yìí sìn ẹyọ kan péré ni, ẹyọ kan nu méje tí mo ṣe fún ẹ.
Fọlábí, yẹ ẹ sọ lóòótọ́, o ti máa ń juwọ́lẹ̀ fún mi. Àwọn olówó kéékèèké nìyẹn, Fọlábí.
Ó mọ ètò wà nù ilé ni huge sum of money.
Ẹ kọ̀ yìí tó ti ṣe náà tí mo máa ń ju ọ́lẹ̀ fún ẹ, mi ò pa kọ́bọ̀ lórí ẹ̀ tábàdíkà ṣe náà, owó yẹn ju owó ìjọba gbà lọ, ó ju ìjọba gbà lọ náà.
Fọlábí, kí ló dé tó ń ṣe báyìí? Ó mọ̀ pé mi capable láti handle business yìí náà.
Èmi ni mi ò capable.
Mi ò tí ì sọ bẹ́ẹ̀ fún Fọlábí, but all I'm saying is jẹ́ kèmi ṣe lè subsequent ones, àmọ́ bá ṣe máa yọ síra wọn. Fọlábí, èmi àti ẹni náà, we are friends.
Tó ń sọ ìyẹn pé jẹ́ pé òun ní yọ ilé ilẹ̀ fún mi.
Fọlábí, mi ò lè yọ o.
Ò yọwọ́. Gbéjẹ́ ò lè yọwọ́.
Ah, Afọlábí, ọwọ́ ilé yóò ṣe yọ.
Ẹ kò sí wàhálà, láti wọ́n ti fẹ́ sọ nìyẹn, kò ti fẹ́ yẹ fún náà nìyẹn, nǹkan tí fẹ́ yẹ fún nìyẹn.
Kó tó pè mí fún nìyẹn. Case closed. Ká kú pàdé field.
Àwọn iṣẹ́ wọn ṣe ya, wọ́n kàn ṣáà ya ọlọ́kànjú àṣà. Kó fẹ́ ẹ̀kan lẹ̀ fún mi lóòótọ́ mi ti fi jẹ́lẹ̀ fún ẹ ló di ọ̀rọ̀ yìí.
Ibùgbé la ibùgbé ibùgbé wàlá sádàlá haleka alasada ibùgbé ibùgbé rọ́bì balẹ̀ka.
Èmi ló wá ṣe ń bí.
Ah, èmi wà pààyàn, mo wà pààyàn ládùúgbò yìí ni mo á wò pé ah, kó má dàbí pé èèyàn kọjá wájú rẹ bọ èèyàn kọ́ bá. Ilé ìṣèkà fún ọ, iṣẹ́ àwọn onígbà tó rẹ̀ ń bẹ́ẹ̀ ráyè ilé wọlé. O rí nǹkan tí mò ń rí.
Mi ò rí nǹkan kan.
Ṣé kìí ṣe pé arákùnrin tó dùn, ṣé kìí ṣe pé ń wò mí àti ẹ?
Kò lágbára tó fi rí wa. Kò lè rí wa.
Pẹ̀lú bí ṣe ń wò yìí.
Níbo ló ti fẹ́?
Ibùgbé ibùgbé. Wàlá sádàlá. Haleka halasada. Ibùgbé adúniyé. Ibùgbé. Rọ́bì balẹ̀ka.
Ibùgbé wàlá sádàlá haleka halasada. Ibùgbé adúniyé. Ibùgbé rọ́bì balẹ̀ka la mọ́tàlì. Làjà láfíríkà. Ibùgbé. Ibùgbé. Wàlá sádàlá haleka halasada. Ibùgbé adúniyé. Ibùgbé rọ́bì balẹ̀ka la mọ́tàlì. Làjà láfíríkà. Ibùgbé. Ibùgbé. Ibùgbé Mátàlì. Ibo ni ibùgbé wa? Ṣé bí à ń forí sí? Ajá lómìnira káká. Kí ló ń tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa? Ṣé kì í ṣe kó tẹ́rí?
Aleka alasada. Ibùgbé ibùgbé rọ́bì balẹ̀ka la mọ́tàlì làjà láfíríkà ibùgbé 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 mọ́tàlì. Kí ló tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa? Ṣé kì í ṣe kó tẹ́rí? Òkùnkùn nínú ìmọ́lẹ̀ ṣé orí kó tẹ́rí? Ibùgbé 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 mọ́tàlì ibo ní ibùgbé wa? Ṣé bí à ń forí sí? Ajá lómìnira káká. Kí ló tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa? Ṣé kì í ṣe kó tẹ́rí? Òkùnkùn nínú ìmọ́lẹ̀ ṣé orí kó tẹ́rí?
Ṣé bí à ń forí sí? Ajá lómìnira káká. Ìlò tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa. Ṣé kì í ṣe kó tẹ́rí? Òkùnkùn nínú ìmọ́lẹ̀. Ibùgbé. Ibùgbé. Ibùgbé ooo. Mátàlì. Ibo ni ibùgbé wa? Ṣé bí à ń forí sí? Ajá lómìnira káká. Ìlò tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa. Ṣé kì í ṣe kó tẹ́rí? Òkùnkùn nínú ìmọ́lẹ̀. Ṣé orí kó tẹ́rí?
Ṣé bí à ń forí sí? Ajá ló mìíràn káká. Kí ló tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa? Ibùgbé, ibùgbé, ibùgbé ooo. Mátàlì. Ibùgbé. Ibo ni ibùgbé wa? Ṣé bí à ń forí sí? Ajá ló mìíràn káká. Kí ló tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa? Ṣé kì í ṣe kó tẹ́rí? Òkùnkùn nínú ìmọ́lẹ̀ ṣé orí kó tẹ́rí?
Ṣé bí à ń forí sí? Ajá lómìnira káká. Kí ló tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa? Ṣé kí ṣe kó tẹ́rí? Òkùnkùn nínú ìmọ́lẹ̀. Mátàlì. Ibo ní ibùgbé wa? Ṣé bí à ń forí sí? Ajá lómìnira káká. Kí ló tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa? Mátàlì. Ibo ní ibùgbé wa? Ṣé bí à ń forí sí? Ajá lómìnira káká. Kí ló tó ń ṣẹlẹ̀ ní ibùgbé wa? Ṣé kí ṣe kó